Ẹ ká tẹ̀síwájú. A fẹ́ mọ̀ nípa bí a ṣe ń ṣe káràkátà nínú ọjà forex trading. So ẹ jẹ́ ká wo nǹkan tí forex trading jẹ́. Forex trading jẹ́ ọjà àgbáyé, that is, it is a global market tí àwọn ènìyàn ti ń ṣe káràkátà, ìyẹn tó jẹ́ ọjà tó ní ṣe pẹ̀lú owó orílẹ̀-èdè. Ó ní ṣe pẹ̀lú owó orílẹ̀-èdè. Okay, you are welcome, Ajirash, welcome, Sidik. Ṣé a lè rí screen mi? Ṣé a lè rí screen mi?
Yes.
Alright. So forex is abbreviation word ní, full meaning ẹ̀ gangan ní foreign exchange market. Ó wà lẹ́yìn ara ẹ̀ka under financial market. A ní oríṣiríṣi ọjà tó wà ní abẹ́ financial market. Inú ẹ̀ náà ní crypto, index, commodity, stock market àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, èyí tí forex náà jẹ́ ọ̀kan lára ẹ̀. So forex láàárín gbogbo àwọn financial market yìí, ó jẹ́ èyí tó jẹ́ wípé òun ló ní owó tó pọ̀ jù, tó túmọ̀ sí pé tí wọ́n bá ń value ẹ̀ pé èyí tó lówó jù tí àwọn ènìyàn ń ṣe, tí wọ́n ń kówó sí jù, òun náà ní ọjà forex trading, tí ó ní over $6.6 trillion liquidity. Liquidity inú trading, ó túmọ̀ sí owó, ó túmọ̀ sí owó. So mo sọ fún wa wípé buying and selling là ń ṣe, à ń ra owó, a dẹ̀ ń ta owó, ṣùgbọ́n kò ń ṣe wípé bóyá àwa ń ṣe ní physically, bóyá a rí èèyàn tí à ń rà lọ́wọ́ ẹ̀ àbí a rí èèyàn tí àwa fúnra wa ń tà á fún. Eléyìí sìn online la ti ń ṣe. Àwọn tí ó ń bá wa ń ṣe, tí wọ́n ràn wá lọ́wọ́ láti lè fún wa ní platform láti lè ṣe káràkátà yìí, àwọn là ń pè ní broker. So a gbọ́dọ̀ ní wọn, àwọn ló máa fún wa ní platforms. So àwọn broker yìí ló máa connect wa. A lè ti máa gbọ́ oríṣiríṣi broker, bóyá tí a bá ń wo television àbí tá à ń gbọ́ rédíò tàbí bóyá a kàn ń wo Facebook, a máa rí àwọn oríṣiríṣi ad tó máa pops out tó ń polówó broker. A máa gbọ́ nípa OctaFX, HFM, oríṣiríṣi Deriv àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn eléyìí gangan ni ó dàbí alárinà tó connect wa mọ́ ẹni tí àwa fẹ́ rà lọ́wọ́ ẹ̀ àti ẹni tó fẹ́ tà fún àwa. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe buying and selling trading, kò kàn ṣe pé a máa sọ wípé bóyá mo fẹ́ ra owó ilé àbí mo fẹ́ ta owó ilé. Ó ní àwọn nǹkan kan tí a nílò láti ṣe kó tó di pé a sọ wípé bóyá a fẹ́ rà àbí a fẹ́ tà. So a nílò broker. Gẹ́gẹ́ bí a ṣe jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńsìn, tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀, a ní láti register pẹ̀lú broker. Broker tí àwa as a company ta dẹ̀ recommend fún àwọn student wa, òun ni HFM. So tí a bá fẹ́ ṣí HFM brokerage account, tá a bá ti parí kíláàsì yìí, ẹ jẹ́ ká message support wa lórí Telegram, a máa sọ àwọn process tó yẹ kẹ́ take láti register pẹ̀lú brokerage account. So láti trade forex, a nílò broker. Láìsí broker, kò sí bá ṣe fẹ́ trade gẹ́gẹ́ bí individual tàbí aládàáni tí a jẹ́. Ok, so ẹ jẹ́ ká wo ìgbà tí a lè trade forex. Àwọn àkókò wo gan ni a lè fi trade forex? Torí ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́ pé bóyá a jẹ́yàn tó jẹ́ wípé a ní iṣẹ́ míì tí à ń ṣe, ṣùgbọ́n a kàn fẹ́ wo forex láti jẹ́ ọ̀nà míì fún wa láti máa fi pa owó wọlé. So forex market jẹ́ ọjà tó jẹ́ wípé ó máa ń ṣí sílẹ̀ ní àkókò tí àwọn ènìyàn ń ṣiṣẹ́, yẹn túmọ̀ sí bí working days. Láti ọjọ́ Monday títí di ọjọ́ Friday ní market forex tó máa ń ṣí sílẹ̀. Ọ̀làǹsìn tó jẹ́ Friday, tó bá ti di Friday, alẹ́ ọjọ́ Friday ní bíi 10 p.m., ọjà forex máa close, kò ní sí káràkátà kankan online. Gbogbo brokerage platform ó máa close. Ó dàbí ìgbà tí a bá lọ sí bank, tí bank ti close operation wọn, tó jẹ́ pé kò sí bí a ṣe lè sọ pé a fẹ́ wọnú bank, a fẹ́ deposit. Ṣùgbọ́n a lè ṣe kí ni? A lè lo app wọn láti withdraw. Bẹ́ẹ̀ náà ni àwọn broker náà. Tí kò bá sí wípé bóyá a fẹ́ ṣe káràkátà, bóyá a fẹ́ trade, kò sọ wípé bóyá a lè withdraw owó wa torí pé bóyá market ti close. Tá a bá ní owó nínú account tá a fẹ́ withdraw, So a lè withdraw kúrò nínú account wa. So 5 working days ní forex market tó fi ń ṣí. Láàárín àwọn 5 working days tó dẹ̀ fi ń ṣí, ó ń ṣí ní àárọ̀, ọ̀sán àti òru. So tó bá jẹ́ pé a jẹ́ èèyàn tó jẹ́ wípé ní ojúmọmọ, a jẹ́ èèyàn tó jẹ́ pé a busy, bóyá dítò pé bóyá ní business míì tá à ń ṣe, a lè àyè wà fún wa láti lóru.
Attention. Attention.
Àyè wà fún wa láti trade ní òru. So eléyìí lè gbà wá ní àyè láti trade lóru. Ṣé ó yé wa báyẹn? So tí a bá fẹ́ bẹ̀rẹ̀ trading, a fẹ́ tún mọ àwọn tí wọ́n tún máa ń kópa nínú trading yàtọ̀ sí àwa nìkan. Àwọn yẹn, à ń pè wọ́n ní forex market participants. Forex market participants, ó jẹ́ àwọn tí wọ́n tún wà nínú market. Mo sọ síwájú fún wa wípé ọjà yìí jẹ́ ọjà tó jẹ́ pé òun ló gbówó lórí jù l'under financial market. So a fẹ́ wò pé okay, àwọn owó gan ló wà nídìí ẹ̀ tí wọ́n ń kó owó wá sínú ẹ̀ yàtọ̀ sí àwa tá a ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀. So ara àwọn tí wọ́n wà nídìí ẹ̀, tí wọ́n ń participate, tí àwọn náà ń trade forex, ara wọn ni commercial and investment banks. Commercial banks, àwọn náà ń trade within interbank markets. Àwọn náà ń ṣe káràkátà láàrin wọn. A ní investment banks. Investment banks, àwọn ní bí àwọn company tó jẹ́ pé àwọn kì í ṣe commercial. Pé commercial bank, àwọn ń ṣe deposit and withdraw, but investment banks kò kì í ṣe deposit and withdraw, strictly investment. Èèyàn tó bá ti lọ sí àwọn báǹkì báyìí ti mọ̀ pé investment lẹ fẹ́ bá lọ, kò ṣe pé bóyá ẹ fẹ́ deposit owó yín síbẹ̀ tàbí pé bóyá ẹ fẹ́ máa transfer owó, ẹ fẹ́ máa lò wọ́n fún transfer. Rárá. Commercial and investment banks, wọ́n jẹ́ àwọn participant tó jẹ́ wípé owó tí wọ́n fi ń trade ó pọ̀ gan-an, torí wípé wọ́n ní àwọn tí wọ́n ṣe pàtàkì láwùjọ tí yẹ pé wọ́n ń bá manage owó, high net worth individuals tí wọ́n bá manage investment, táwọn èèyàn máa kówó lọ sọ́dọ̀ wọn. Kò dẹ̀ ń sọ̀rọ̀ bóyá bíi $20,000, kò ṣe $20, millions of dollars ní commercial àti investment banks ni wọ́n ń trade. So a lè pè wọ́n ní bíi big players. A lè ti máa gbọ́ fún bóyá bí àwa tá ti bẹ̀rẹ̀ trading, a lè máa gbọ́ ká máa sọ pé, "Ah, there are some big players in the market." Ara àwọn tí à ń pè ní big players, àwọn náà ni commercial àti investment banks. Ẹ̀rí nǹkan tó wà lójú slide, ó ní pé the greatest volume of currency is traded in the interbank market. So wọ́n ní owó tó pọ̀ tí wọ́n ń trade. So àwọn yẹn jẹ́ ẹni àkọ́kọ́ tí wọ́n participate nínú market. Àwọn kejì tá tún ní, òun ni central banks. Now, iṣẹ́ tí central banks yìí ṣe, ó yàtọ̀ sí ti commercial àti investment banks. Central banks ò kí ń trade. Ìkan tí àwọn ń ṣe ni pé àwọn fẹ́ wá pẹ̀lú policy, àwọn òfin tó máa fi jẹ́ wípé kí control kó lè wà nínú foreign exchange rate owó orílẹ̀-èdè ìlú wọn. Gẹ́gẹ́ bí àwa tá a ṣe jẹ́ Nàìjíríà ń sìn, iṣẹ́ central banks ní láti wá ọ̀nà láti jẹ́ kí owó orílẹ̀-èdè wa, nígbà tí wọ́n bá fẹ́ máa ṣe exchange rate ẹ̀, kó wà stable. Torí ẹ̀ ní ọ̀pọ̀ ìgbà tó jẹ́ pé tí owó orílẹ̀-èdè ìlú kan bá ti ń lọ sísàlẹ̀, iṣẹ́ central banks ní láti wá pẹ̀lú àwọn òfin wípé kí ni nǹkan tá a lè gbé kalẹ̀, kí ni nǹkan tí a lè ṣe tí ó fi máa jẹ́ kí owó orílẹ̀-èdè wa yìí náà kí ó ní strength. So àwọn òfin yìí, òun ni àwọn central banks tí wọ́n máa ń ṣe. À ń pè wọ́n ní expansionary and contractionary policy. Ìmíì wà tó jẹ́ pé bóyá nínú kí wọ́n dín nǹkan kù tàbí kí wọ́n ṣàyọ nǹkan kúrò láti ṣáà jẹ́ kí wípé owó orílẹ̀-èdè wọn kó ní stability. Central banks dẹ̀ tún máa ń ṣe fixing exchange rate owó orílẹ̀-èdè wọn, pé owó orílẹ̀-èdè wa o kò gbọ́dọ̀ kọjá iye báyìí, bóyá 1.6. So oníkálukú lè wá máa lo owó oríṣiríṣi, ṣùgbọ́n kò ní kọjá 1.6, yàtọ̀ sí àwọn tí ó bá lọ ń ṣe bíi black market, ìyẹn fún bí crypto. Torí ẹ̀ ní òfin ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé Wọ́n restrict transaction pẹ̀lú crypto. Ara àwọn ọ̀nà tí wọ́n ń lò láti fi rí dájú wípé owó orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ṣe kí ni, òun náà ní agbára. So central banks, àwọn náà jẹ́ another participant nínú forex market. Thirdly, a ní investment managers and hedge funds. Àwọn hedge funds, àwọn tó máa ń manage náà ló ń pè ní investment managers. Hedge funds náà jẹ́ company tó àwọn náà dàbí investment banks, tí àwọn náà manage owó fún àwọn ọ̀pọ̀ èèyàn ó ní owó tó pọ̀. So àwọn náà manage owó, wọ́n deal pẹ̀lú big funds. So àwọn ní the second biggest lẹ́yìn àwọn commercial àti investment banks. Hedge funds ló tún rank as second biggest ní as the big players tá a bá ti ń sọ̀rọ̀ nípa forex market. Lastly, a ní individual investors. Individual investors yìí, ó wá ní ṣe pẹ̀lú àwa. A pè wá ní individual torí pé aládàáni ni wá, kò ń ṣe pé bóyá a ní company, kò ṣe pé bóyá à ń run investment banks. Òun ló ṣe ń pè wá ní retail trader. So àwa ní ẹnì kẹrin tó ń participate nínú forex market. Iye tí àwa dẹ̀ ń fi ń ṣòwò nínú trading ó kéré tá a bá ní pé ká wò ó sí iye tí àwọn commercial àti investment banks tí wọ́n fi ń ṣòwò nínú trading. So torí ẹ̀ ní àwa individual investors, a ò lè really move market. A lè fi $20 sínú market nsìn, ká kàn sọ ká wá tẹ buy, ká dẹ̀ expect kí market yẹn dẹ̀ máa lọ sókè. Owó ta ní kò ní ipa kankan tó lè ṣe. A lè ti máa gbọ́ ọ̀rọ̀ bóyá fún àwọn tá a ti ń trade wípé "The trend is your friend." Ó túmọ̀ sí pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń ra owó orílẹ̀-èdè kan tó dẹ̀ ń lọ sókè. Àwa tá wá ní owó kékeré, a gbọ́dọ̀ máa ṣe nǹkan tó máa wà against. Àwa náà fẹ́ join wọn, àwọn tó ń rà á, láti lè máa rí dájú pé okay o, jẹ́ káwa náà máa bá a lọ sókè. So àwa ni ẹnì kẹrin tó jẹ́ market participant nínú ọjà forex trading. Okay, now ẹ jẹ́ ká wo kí ni ìdí tí a lè fi trade forex. Gẹ́gẹ́ bí pé a ti take step báyìí sìn wípé okay, a fẹ́ bẹ̀rẹ̀ forex trading. So what are the reasons tí mo wò pé okay, tí tẹ̀ trade kìíní yìí? Number one ni pé kò sí commission tẹ́ fẹ́ san. As individual trader, a ní commission kankan tí a fẹ́ san wípé bóyá a make owó, bóyá a make owó ń sìn, àwọn sọ pé àpé a ní láti san commission fún bóyá local government, a fẹ́ san tax, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo. Kò sí yẹn fún àwa tí a jẹ́ individual trade. Ah, kí ni ti cut? Ṣé network ni? Ṣé pé mò ń rojọ́ látàárọ̀ ni? Mo ṣe network yìí. Hello? Hello? Continue lọ́jọ́. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kò sí commission, and ìdí kejì ni wípé low transaction cost. Iye tí wọ́n máa máa já lọ́wọ́ wa pé tí àwa náà fi ń ṣòwò, ó jẹ́ owó kékeré. Bá a ṣe ní $20, kò sọ pé bóyá wọ́n wò pé ṣé mo dẹ̀ lè trade pẹ̀lú $20. Bẹ́ẹ̀ ni, ẹ lè trade pẹ̀lú $20. And also it is 24/5 hour market. Ó jẹ́ ọjà tó ṣí sílẹ̀ láàárín àkókò tí àwọn ènìyàn ń ṣiṣẹ́. Leverage trading, ó ní leverage. Leverage túmọ̀ sí owó tí a yá. Tí a bá ní $20, $20 yẹn kéré, kò tó trade. $20 yẹn ò tó trade, Ṣùgbọ́n a ní àǹfààní sí nǹkan tá à ń pè ní leverage tí àwọn broker tí a bá register pẹ̀lú tí wọ́n máa fún wa. Leverage yìí dàbí loan, owó tí a yá láti fi ṣòwò, tí broker fún wa láti fi ṣòwò. Low barriers to entry láti participate nínú forex trading. A ní low restrictions, large liquidity tó jẹ́ ọ̀gá pátápátá ń bì. Òun ni wípé forex trading ó jẹ́ ọjà tí ó jẹ́ pé owó pọ̀ nínú ẹ̀. Liquidity nínú trading ó túmọ̀ sí owó. Liquidity nínú trading ó túmọ̀ sí owó. So eléyìí ń sọ fún wa wípé owó pọ̀ nínú forex trading. Ẹ jẹ́ kí a wo nǹkan tá à ń pè ní forex trading sessions. Forex trading session. Forex trading session túmọ̀ sí àkókò tí àwọn ọjà orílẹ̀-èdè kan tí wọ́n máa ń bẹ̀rẹ̀. So nínú forex, a ní four trading sessions: Sydney, Tokyo, London àti New York. Sydney ó jẹ́ fún àwọn ìlú tí wọ́n wà ní under Australia. Tokyo, ìyẹn fún àwọn China àti Japan. London, àwọn ìlú tó wà ní abẹ́ UK. Then New York, ìyẹn fún United States. So àwọn section yìí, àwọn ló jẹ́ bí major trading section. Ẹ lè wí pé ṣé kò sí Nigerian section bẹ́ẹ̀ náà àbí Africa? It's not major, kò kí ń ṣe major. Eléyìí ló jẹ́ major one tó wà nínú forex trading. Sydney, ní àkókò tí Sydney section bá open, ó túmọ̀ sí pé owó orílẹ̀-èdè tí wọ́n bá ń ná ní àwọn ìlú tí ó bá wà ní abẹ́ Sydney, ìyẹn bí Australian dollar, àwọn ló máa move dáadáa jù tí àwọn èèyàn ń ṣe káràkátà ẹ̀. Tó bá ti di Tokyo, a fẹ́ máa rí bí àwọn Chinese yuan, àwọn Japanese yen. London, a fẹ́ máa rí bí pounds, Canada, Canadian dollar. Then New York, a fẹ́ máa rí bí US dollar. So àwọn section yìí ló máa ń yí láti Monday àárọ̀, ọ̀sán, òru títí di ọjọ́ Friday. Tí orílẹ̀-èdè kan bá ṣe ń close, ìmíì ti bẹ̀rẹ̀. Tí kan ti close, ìmíì náà ti bẹ̀rẹ̀. Eléyìí báyìí nsìn, ó túmọ̀ sí pé a máa bọ́ sí ọjọ́ míì. So bóyá bí èní ṣe jẹ́ Thursday nsìn, tí eléyìí bá parí, tí New York parí ní alẹ́, tó bá máa fi di òru tá bá máa bẹ̀rẹ̀ again, a máa bẹ̀rẹ̀ látòrí ọjà Sydney. So eléyìí ni àwọn trading section tó wà nínú forex. A dẹ̀ tún gbọ́dọ̀ mọ̀ nípa àwọn terminologies tó wà nínú forex, àwọn ọ̀rọ̀ tó ṣe pé a máa máa gbọ́ nínú forex trading. So ó ṣe kókó fún wa láti mọ̀, torí tá a bá ti jẹ́ trader, àwọn nǹkan kan wà tó jẹ́ pé òun la fi máa máa bá wa sọ̀rọ̀. Bóyá à ń wo chart kan ni, bóyá a fẹ́ take trade kan ni, àwọn kìíní ló ṣe kókó fún wa láti mọ̀. Àkọ́kọ́ ni bullish, bulls àti uptrend. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ó túmọ̀ sí ìgbà tí market bá ń lọ sókè, tí owó orílẹ̀-èdè kan bá ń lọ sókè, òun là ń sọ pé bullish, bulls àti uptrend. And tí ọjà bá dẹ̀ ti ń lọ sókè, ìgbà yẹn la máa ń rà. Tí nǹkan bá appreciate, ìgbà yẹn la fẹ́ rà á. Ìdàkejì ẹ̀ ní bearish. Bearish túmọ̀ sí wípé ó ń lọ sísàlẹ̀. Downtrend náà ó túmọ̀ sí wípé ó ń lọ sísàlẹ̀. Bears ó túmọ̀ sí àwọn tí wọ́n ń tà tí wọ́n ń lọ sísàlẹ̀. Bulls ni àwọn tí wọ́n ń rà tó ń lọ sókè. So bullish àti uptrend pẹ̀lú bulls ó ní í ṣe pẹ̀lú ìgbà tí market máa ń lọ sókè. Bearish, bears and downtrend ó ní í ṣe pẹ̀lú ìgbà tí market tó bá ń lọ sísàlẹ̀. Long nínú trading ó túmọ̀ sí buy, wípé kí ẹ rà. A lè sọ fún yín pé kí ẹ long BTC USD, ó túmọ̀ sí wípé kí ẹ ra BTC USD. Tàbí tá a bá sọ pé short, short túmọ̀ sí kí ẹ tà, sell. Short means sell, long means buy. Leverage, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú fún wa lẹ́ẹ̀kan, leverage ó túmọ̀ sí loan, owó tí broker yá wa láti fi lè ṣòwò dáadáa nínú ọjà trading. Margin ni owó tí àwa ní táwa fúnra wa fẹ́ fi trade. Bóyá $20 la fẹ́ deposit sínú broker account wa, $1,000 la fẹ́ deposit, $50,000 la fẹ́ deposit. Iye tí àwa ní yẹn tí àwa fẹ́ deposit sínú Trading account wa, ìyẹn gangan là ń pè ní margin. Liquidity, bóyá tí wọ́n á ń wo àwọn videos kọ̀ọ̀kan, à ń gbọ́ liquidity, liquidity gbà, kí ni ìtumọ̀ liquidity? Ó túmọ̀ sí owó. Nǹkan tí liquidity túmọ̀ sí nìyẹn, ó túmọ̀ sí owó. Èyí tó tún tẹ̀lé ní pips. Pips ó jẹ́ unit of measurement, nǹkan tí a fi ń ka iye ìgbà tí nǹkan fi lọ sókè tàbí tí ó fi lọ sísàlẹ̀. Eléyìí ó ní í ṣe pẹ̀lú a máa kọ́ wa ní bí a ṣe ń calculate pips. Ó dàbí ìgbà tí tá bá sọ pé owó orílẹ̀-èdè Nàìjíríà ń sìn bóyá sí dọ́là ó wà ní 17, tó bá lọlẹ̀ sí 1,500, a máa fẹ́ sọ pé bóyá ó lọlẹ̀ pẹ̀lú ₦200, but nínú trading a ní sọ pé ₦200, a máa sọ wípé 200 pips. Gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ míì náà ṣe wà tó jẹ́ wípé wọ́n ní nǹkan tí wọ́n fi máa ń measure, bóyá bí àwọn tó ń ṣe furniture ń sìn, bóyá wọ́n máa measure ní feet àbí inches, àbáwọn tó ń ṣe tailoring, àwọn náà measure ní inches. So àwa tí à ń ṣe trading, pips làwa máa fi ń count movement. Gba how many pips ní kíní fi lọ sókè? Ó lọ sókè ní 30 pips, ó lọ sókè ní 40 pips. So ìyẹn ní pips. Bid àti ask price. Bid àti ask price jẹ́, bid òun wà fún àwọn tí wọ́n fẹ́ rà, àwọn tí wọ́n fẹ́ rà, buyers. Bid is for buyers. Ó túmọ̀ sí iye tí àwọn tí wọ́n fẹ́ rà offer pé a fẹ́ ra owó orílẹ̀-èdè yìí ní iye báyìí. Ask òun ní iye tí àwọn èèyàn fẹ́ tà. Ok, àwa fẹ́ tà ní iye báyìí, àwa fẹ́ rà ní iye báyìí. So bid àti ask price ó ní ṣe pẹ̀lú iye owó tí àwọn tí wọ́n fẹ́ rà àti àwọn tí wọ́n fẹ́ tà tí wọ́n offer nínú market. Spread túmọ̀ sí difference tó wà láàrin bid àti ask. Bóyá àwọn tí wọ́n fẹ́ tà, wọ́n fẹ́ tà ní 500, àwọn tí wọ́n fẹ́ rà, wọ́n sọ pé àwọn fẹ́ rà ní 495. Difference tó wà láàrin yẹn òun ní five. Five yẹn là ń pè ní spread. Spread yìí jẹ́ charges tí broker máa wá charge wa, torí broker tó fún wa ní platform tá a fi ń ṣe káràkátà, àwọn náà ní wọ́n nílò ọ̀nà láti máa pa owó wọlé fúnra wọn. Spread dẹ̀kẹ̀rẹ́ ó jẹ́ ọ̀nà tí àwọn náà fi ń pa owó wọlé. Ó jẹ́ difference tó wà láàrin bid àti ask price. Fún àwa tí a bá ti ń trade, a máa rí i pé ní kété tí a bá wọnú trade, bóyá buy ni àbí a sell, a máa rí wípé trade wa máa kọ́kọ́ wà ní minus náà. A máa kọ́kọ́ máa rí minus whatsoever number. Negative tá a kọ́kọ́ rí yìí òun ni spread charges tí broker ti yọ lórí trade. Whatsoever outcome tó bá wá ṣẹlẹ̀ next, it is our profit or our loss. Stop loss, gẹ́gẹ́ borúkọ ẹ̀ ṣe jẹ́, ó túmọ̀ sí wípé kí ó bá wa dín owó tí a fẹ́ pàdánù kù. Tá a bá ní $100 tá a fẹ́ fi trade, ṣùgbọ́n a fẹ́ fi gbogbo $100 yìí trade, bóyá a kàn fẹ́ lo $20 ń bẹ̀, a máa calculate pips. Ẹ̀rí báyẹn, measurement pé kíá ibi tí mo ti fẹ́ rà yìí o, ibi tí mo fẹ́ fi stop loss mi sí lélẹ̀. A máa wá calculate ẹ̀ pé how many pips ló jẹ́, so that a máa lè fi set stop loss wa síbẹ̀. Tá a bá ti set stop loss wa, ó túmọ̀ sí pé kò ń ṣe gbogbo $100 wa la fi sínú market, a ti fi ìbá díẹ̀. Tí trade yẹn tí kò bá lọ ní bí a ṣe fẹ́, ìbá díẹ̀ tí a ti fi sílẹ̀ yẹn òun gangan ni a máa lose nínú market. Okay, so ìbá díẹ̀ tí a ti fi síbẹ̀ yẹn òun ni a máa lose nínú market. Kò ṣe pé bóyá a máa wá pàdánù gbogbo owó wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn kì í máa ń lo stop loss. Òun ló máa ń fà tó máa fi sọ wípé àwọn deposit $50, láàárín ìṣẹ́jú 2, $50 àwọn ti lọ. Ìdí ni wípé wọ́n fẹ́ sáré fi $50 yẹn, wọ́n fẹ́ sáré sọ di owó tó pọ̀. Kò dẹ̀ ń ṣe bí trading ṣe rí òun nìyẹn. So stop loss ó jẹ́ order tí a set lẹ̀ kí ó bá wa dín iye tí a fẹ́ pàdánù kù. Tí a ò bá sí lórí laptop wa tàbí lórí fóònù wa, tàbí tó yẹ pé bí iná kú àbí network wa ń ṣe ségesège, tí a bá ti fi stop loss sí orí trade wa, tí trade yẹn bá lọ against wa, ibi stop loss yẹn náà ló ti máa mú wa jáde. Kò kí ń ṣe wípé bóyá A máa wá lose kọjá iye tí a fẹ́. So stop loss yẹn wà níbẹ̀ láti protect wa. Bákan náà ni fún take profit. Take profit ní ìdàkejì stop loss, wípé kí lè bá wa mú èrè wa ta ṣe risk, bóyá bíi $20 la risk ta set sí stop loss wa. So a fẹ́ fi take profit wa, bóyá wọn a fẹ́ wò pé kí a mo risk $20, mo fẹ́ ní èrè $60. A dẹ̀ calculate iye pips tí yẹn náà jẹ́, a set take profit wa síbẹ̀. Tí market náà bá ti débẹ̀ yẹn náà, ó máa bá wa mú èrè wa láì ṣe pé bóyá a close ẹ̀ fúnra wa. Lot size. Lot size ni nǹkan tí ó máa ń ló tó máa ń jẹ́ ká mọ iye tí a máa ní ní èrè. Ẹ mọ̀ pé mo sọ fún wa pé unit of measurement òun ni pips, wípé kí a price lọ sókè ní 5 pips, ó lọ sísàlẹ̀ ní 2 pips, ó lọ ní 180 pips. Èyíkéyìí pips tó bá fi move, nǹkan tó bá dẹ̀ fi move, a fẹ́ wò pé okay, èló ni eléyìí máa jẹ́ fún mi gangan ní owó, ní ojú owó, èló ló jẹ́, èló ló máa jẹ́ ní ojú owó. Ó dàbí ìgbà tí a bá lọ sí ọ̀dọ̀ tailor, tí tailor wa tó wá wọ̀n wá gbà length wa o, 47 ni o. Nǹkan táwa kò sí nǹkan tó kàn àwa pẹ̀lú pé bí a 47, nǹkan táwa máa béèrè ni pé how many yard ni màá lò láti fi mọ nǹkan tí a fẹ́ rà. So lot size òun ló máa determine, ló máa jẹ́ ká mọ̀ pé ok, èló gangan ni mo máa ní ní èrè àbí tí mo fẹ́ pàdánù nínú market. So lot size yìí àti pips, wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n jọ máa ń ṣiṣẹ́ papọ̀. A máa ṣàlàyé fún wa lórí ẹ̀ bí a ṣe máa ń calculate lot size àti pips. Èyí tó tún tẹ̀lé ń bí òun ni swap. Swap jẹ́ charges míì. Àkọ́kọ́ charges tí a kọ́kọ́ sọ òun ni spread. Charges míì tó wà ń bí òun ni swap. Swap jẹ́ charges tó jẹ́ wípé tí a bá fi trade wálẹ̀ kí ó di ọjọ́ kejì, bóyá bí èní ṣe jẹ́ Thursday, àwa enter trade wa, ṣùgbọ́n a close ẹ̀ lénìí, a filẹ̀ di ọjọ́ Friday, broker máa charge wa ní owó míì tí à ń pè ní swap. Base àti quotes. Base àti quote ó ní ṣe pẹ̀lú owó bí a ṣe ń trade, torí tí a bá fẹ́ trade, a kàn kí ń trade pé bóyá mo fẹ́ trade dollar, mo fẹ́ trade náírà. Ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú owó orílẹ̀-èdè míì. Òun là ń pè ní currency pairing. A gbọ́dọ̀ mú owó orílẹ̀-èdè kan ká so mọ́ ìmíì láti sọ pé bóyá a fẹ́ trade. So eléyìí máa gbé wa lọ sínú currency pairing. Currency pairing jẹ́ ìgbà tí a bá mú owó orílẹ̀-èdè méjì. Báyìí ni a ṣe lè trade forex. A fẹ́ ta owó kan láti fi ra ìmíì. Kò ń ṣe pé bóyá a fẹ́ ta náírà, a tún fi fẹ́ ra náírà. Gẹ́gẹ́ bí Nàìjíríà, ojú wa ti rí tó, àti ta náírà àti fi ra náírà. Ṣùgbọ́n nínú ọjà forex, tí ẹ bá fẹ́ ta náírà yín, ó túmọ̀ sí pé ẹ fẹ́ ra owó orílẹ̀-èdè míì, tàbí ẹ fẹ́ ra dọ́là, ó túmọ̀ sí wípé ẹ fẹ́ ta owó orílẹ̀-èdè míì láti fi ra dọ́là. Eléyìí là ń pè ní currency pairing. So èyí tó wà ní àkọ́kọ́ tó jẹ́ USD yìí, òun ni à ń pè ní base currency. Èyí tó ṣe ìkejì ẹ̀, òun là ń pè ní quote tàbí counter currency. Base currency ní tàkọ́kọ́, ìkejì ní quote tàbí counter currency. So nínú trading, a ní àwọn owó orílẹ̀-èdè tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń trade, wọ́n máa ń trade ẹ̀. À ń pè wọ́n ní major currencies. Major currencies, wọ́n jẹ́ eight, mẹ́jọ: dollar, euro, Canadian dollar, Switzerland franc, New Zealand dollar, Australian pounds àti Japanese yen. Owó orílẹ̀-èdè mẹ́jọ yìí, ó jẹ́ owó currency tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń trade. Kò sí èèyàn tẹ́ máa rí tó ń trade forex tí kò ní máa trade ọ̀kọ̀ọ̀kan nínú àwọn currency yìí. Ṣùgbọ́n mo sọ fún wa síwájú pé tá a bá fẹ́ trade, a máa trade ní pair. Kò kí ń ṣe ẹyọ̀kan báyìí, a kàn lè dá sọ pé bí a fẹ́ trade dollar, ó gbọ́dọ̀ jẹ́ dollar pẹ̀lú owó orílẹ̀-èdè míì. So ìyẹn wá tún ní pé a tún ní major currency pair. Eléyìí jẹ́ major currency, a tún wá ní major currency pair.
Òun jẹ́ seven. Major currency pair yìí jẹ́ àwọn currency tí ó wà ní ara major currency yìí, ṣùgbọ́n a wá fi dọ́là sí àárín wọn, òun ló fi jẹ́ seven. So gẹ́gẹ́ bí alákọ̀ọ́bẹ̀rẹ̀ tá a ṣe jẹ́ ńsìn yìí, tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, a fẹ́ rí wípé nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe, ibẹ̀ làwa náà fẹ́ wà. A fẹ́ máa trade major currency pair: GBP USD, Euro USD, USD JPY, USD CHF àtàwọn tó kù náà. So major currency pair, ó jẹ́ currency tí àwọn ọ̀pọ̀ trader tí wọ́n ń trade. Bẹ́ẹ̀ náà la dẹ̀ tún ní minor currency pair. Minor currency pair, ẹ ti gbọ́ orúkọ ẹ̀, minor, ó túmọ̀ sí pé àwọn tí wọ́n ń trade lè wọ́n ò pọ̀ tó àwọn tí ó wà nídìí major currency pair. So a ò lè fi bí káràkátà bá ṣe ń lọ lórí major currency pair ká fi wé bí ó ṣe máa rí ní orí minor currency pair. And láti dá àwọn minor currency pair yìí mọ̀, ọ̀nà kan tí a fi lè mọ̀ wọ́n ni wípé dọ́là kò ní sí láàrin pairing wọn. Òun la máa rí bí euro GBP, NZD JPY, kò ní sí dọ́là láàrin ẹ̀. Ṣùgbọ́n eléyìí tún sọ pé bóyá gbogbo owó tá a bá ti rí tí dọ́là bá ti wà ń bẹ̀ ló jẹ́ major currency o. Òun wá ló ní ṣe pẹ̀lú ìkẹta tó jẹ́ exotic pairs. A ní oríṣi currency pairing mẹ́ta. A ti sọ̀rọ̀ nípa major, minor, ìkẹta ní exotic. So inú àwọn exotic yìí, ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè tàbí tó jẹ́ pé wọ́n ti wà ní ìdàgbàsókè, tẹ́pa wá lè mú owó orílẹ̀-èdè wọn ká so wọ́n pọ̀ láti lè fi trade. Àpẹẹrẹ ní USD àti Nigerian naira. Kò sọ wípé bóyá tó yẹ pé USD ti wà ń bì, ká wá pé USD naira, ká pè ní major currency pair. Exotic pair ló jẹ́. And fún beginner tí a jẹ́, kò sí nǹkan kan tí a fẹ́ máa wá ṣe láàrin exotic pair, ṣùgbọ́n ó ṣe kókó fún wa láti mọ under category tí a lè fi àwọn currency yìí sí. So eléyìí ni currency pairing. So lot size, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa lẹ́ẹ̀kan, a ní oríṣi lot sizing. A ní standard, mini, micro àti nano lot size. So eléyìí ní calculation. Tá a bá ti ń tẹ̀síwájú ní class wa, mo máa ṣàlàyé fún wa bí a ṣe máa ń calculate lot size láti lè mọ iye pàtó tí a fi ń ṣòwò. Tá a bá ní $100, a máa lè mọ̀ pé okay o, $10 ni mo fi ń ṣòwò lọ́wọ́, $20 ni mo fi ń ṣòwò lọ́wọ́, iye báyìí dẹ̀ ni mo ń look out fún láti rí gẹ́gẹ́ bí èrè. Àti pips, bí a ṣe ń calculate pips ìgbókè price ti lọ sí òkè báyìí, báwo ni mo ṣe máa mọ iye pips tó fi lọ sókè? So méjèèjì yìí, ó ní calculation, a máa ṣàlàyé fún wa dáadáa, torí pé ìyẹn jẹ́ nǹkan tó yẹ pé ó ṣe pàtàkì fún wa gan láti mọ̀, torí tí a bá mọ ilé láti bẹ̀rẹ̀, ó máa affect wa níwájú. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀kẹ̀rẹ́ tí wọ́n ti máa ń ṣí òun ni lot size àti pips calculation. Okay, so a dẹ̀ ní trading platforms. Trading platforms yìí ni àwọn orí platform tí a ti lè trade. A ní MetaTrader tó jẹ́ èyí tó common, a ní cTrader, DXTrade, NinjaTrader pẹ̀lú TradingView. So tá a bá ti ń tẹ̀síwájú, èyí tí àwa máa ṣí òun ni MetaTrader. So lẹ́yìn kíláàsì yìí, ẹ jẹ́ ká rí wípé a lọ sí Play Store wa tàbí Apple Store wa láti download MetaTrader sí orí fóònù wa pẹ̀lú TradingView. Kẹ́ dẹ̀ message wa ní Telegram wípé ẹ fẹ́ ṣí broker account yín, a máa lè send yín ní link àti ọ̀nà tí ẹ máa fi ṣí broker account pẹ̀lú HF Market. So tẹ bá ti fẹ́ download, fún àwa tó bá jẹ́ wípé bóyá àti ìmọ̀, ká má lọ download app mi kó má rí game la máa lọ gbà sórí fóònù wa, tá máa rò bóyá trading app ni. So TradingView òun lélẹ̀. MetaTrader tá fẹ́ gbà òun ni bí àwọn èèyàn mẹ́ta tí wọ́n sora wọn mú yìí, òun ni trading MetaTrader application. Okay, so ẹ jẹ́ ká wo analysis, type of analysis tí a ní nínú trading. A ní oríṣiríṣi ọ̀nà tí ẹ lè gbà láti fi trade. Àwọn ọ̀nà yìí, wọ́n dẹ̀ pín sí oríṣiríṣi. Bẹ́ẹ̀ náà la ní àwọn èèyàn lóríṣiríṣi náà tó yẹ pé Ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ọ̀nà tí wọ́n fi ń trade. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn ọ̀nà tí wọ́n fi ń trade. Àkọ́kọ́ ni technical analysis. Technical analysis ní ṣe pẹ̀lú ìsopọ̀ àwọn nǹkan kan láti lè fi sọ pàtó wípé nǹkan tá à ń expect kí market ṣe due to àwọn nǹkan tá à ń wò òun lélẹ̀. Ìyẹn ni technical. Inú bíbá lẹ ti máa máa gbọ́ oríṣiríṣi strategy. Fún àwa tá a bá ti bẹ̀rẹ̀, àti máa máa gbọ́ nípa àwọn strategy kọ̀ọ̀kan, bóyá a gbọ́ nípa ICT, price action, BTMM, àwọn oríṣiríṣi strategy ṣàṣà ló wà, àwọn ní indicators náà wà. So agbo àwọn eléyìí ó ní ṣe pẹ̀lú technical ní ìtẹ́pọ̀ àwa náà máa la ojú wa sí, a máa fi èyí tó jẹ́ pé tí ẹ nílò láti mọ̀ láti jẹ́ kí trading kó rọrùn fún yín. Ìyẹn wà ní under technical analysis. Fundamental analysis ó ní ṣe pẹ̀lú ìròyìn. Ẹ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan, ẹ fẹ́ mọ economic data, tàbí bóyá bí president ìlú kan sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn wá fẹ́ wò pé báwo ni ọ̀rọ̀ yìí, báwo ló ṣe lè affect economy wọn, báwo ni impact ẹ̀ ṣe máa ní ní owó orílẹ̀-èdè wọn. Níbi alẹ́ àná sìn, fún àwọn tó bá yẹ kó bóyá à ń listen sí news, even tá a bá tiẹ̀ ń ṣe trader, a máa gbọ́ nípa tariff increase tí US president tó ń fi sí àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan nípa importation àbí exportation. So kíní ó máa affect exchange rates, ó máa affect exchange rate. A máa wò pé báwo ló ṣe lè ní effect lówó orílẹ̀-èdè yìí, ṣó máa jẹ́ kó ní strength ni àbó máa jẹ́ kó weak? Ìkíní la máa fi wá ṣe kíní làwa náà máa pò pọ̀ láti lè take a decision pé jẹ́ kí n ra owó orílẹ̀-èdè yìí, jẹ́ kí n ta owó orílẹ̀-èdè yìí. Ìyẹn ni fundamental analysis. Sentimental analysis òun ni ìgbà tí a bá sentimental fundamental analysis ó ní àwọn website tí a ti fẹ́ lọ check ẹ̀ bí àwọn economic news tí a fẹ́ wò pé news wo ló lè affect market lónìí, kí ni nǹkan tó ń bọ̀ bóyá ní next week, àwọn news wo ló ń bọ̀. Eléyìí máa jẹ́ kí àwa náà lè gbáradì síwájú lẹ̀ kó tó di pé àkókò news náà dé. Sentimental analysis náà, òun náà ní àwọn website tí a ti fẹ́ check. Eléyìí ní ṣe pẹ̀lú a fẹ́ wo nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ trader tí wọ́n ń wò, kí ni àfojúsùn wọn, kí ni nǹkan tí wọ́n ń wò pé lórí market yìí o, ṣé a fẹ́ rà ni àbí a fẹ́ tà? Tá a bá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn trader àwọn fẹ́ rà, àwọn náà máa wò pé ìgbà tọ́pọ̀lọpọ̀ ti fẹ́ rà, jẹ́ káwa náà darapọ̀ mọ́ wọn. Tàbí tí wọ́n bá yẹ pé bí àwọn ò ṣe kankan, àwọn náà máa pé ìgbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ trader lágbàáyé wọ́n sọ pé bóyá wọn rà, wọn ò dẹ̀ tà, wọ́n kàn wà lórí ọwọ́ wọn, àwa náà fẹ́ ṣe kí ni, àwa náà fẹ́ wà lórí ọwọ́ wa. Ìyẹn ni sentimental analysis. Trade management analysis, eléyìí ní ṣe pẹ̀lú bí a ṣe ń set stop loss. A ti ṣàlàyé stop loss fún wa. Eléyìí ni owó tí a fẹ́ fi ṣe òwò nínú trading, tí kò ń ṣe pé bóyá a fi gbogbo wa sínú risk. Bá a ṣe ń set ẹ̀, bá a ṣe ń set take profit, kí ni nǹkan tá a ní láti ṣe nígbà tí ọjà bá ti ń lọ ní èrè, àbí kí ni a ní láti ṣe nígbà tá a bá rí pé a ti ń pàdánù lórí market, kí ni àwọn nǹkan tá a ní láti ṣe lè ní trade management analysis. Gbogbo àwọn kíní náà ni a máa ṣàlàyé fún wa dáadáa lẹ́yọ kọ̀ọ̀kan. Èyí tó gbẹ̀yìn ẹ̀ ní emotional àti psychological analysis. Emotional ó tún ó ní ṣe pẹ̀lú bí a ṣe bí báwo ni ìhùwàsí wa psychologically, ṣá balance, ṣé à ní nǹkan kan tí ó jẹ́ bí ìpòrúru fún wa tó lè affect decision wa nínú trading. Bóyá a ṣẹ̀ pàdánù owó, a rò pé trading ni mò ń gbọ́n sìn, jẹ́ kí n kówó síbẹ̀ kí n sáré fi rí owó mi tí mo ti lose lórí business kan, a fẹ́ sáré rí ní kíákíá. Ìyẹn kò kí ń ṣe ọ̀nà tó tọ́ ní bí a ṣe ń wo trading. So ìyẹn ní ṣe pẹ̀lú psychological analysis, ó ní ṣe pẹ̀lú behaviour wa, mindset, èròǹgbà wa as a trader. Ṣé a jẹ́ èèyàn tó jẹ́ olójú kòkòrò àbí a jẹ́ èèyàn tó yẹ pé ó kún fún ìrètí wípé owó pọ̀ nínú kinní yìí, owó pọ̀ ń bẹ lóòótọ́, Àmọ́ eléyìí ò ṣe ọ̀nà tó tọ́ fún wa tó yẹ kí a ní bí a ṣe fẹ́ wo forex market. So eléyìí ni àwọn type of analysis tó wà nínú trading tí a dẹ̀ máa máa ṣàlàyé ẹ̀kọ̀ọ̀kan fún wa ní àwọn kíláàsì wa tó ń bọ̀. So mo lérò wípé àwọn nǹkan tí a ti sọ ó ti yé wa, and also tá a bá dẹ̀ ní ìbéèrè, a lè béèrè ìbéèrè. So tá a bá ti ń tẹ̀síwájú nínú àwọn kíláàsì wa, a máa máa ṣàlàyé fún wa. Ní next class wa, ìyẹn ní ọ̀la, a ní kíláàsì náà ní ọ̀la ní àkókò yìí náà. So a máa tún máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Tá a bá ní ìbéèrè, a lè kọ ìbéèrè wa sílẹ̀ tí kò ní fi jẹ́ pé bóyá a gbàgbé. So a tún máa máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.